Wa gbogbo, fún oore rẹ nínú ayé ọmọ ẹmọ Ísírẹ́lì, gbọpẹ́. Bá a ṣe tọ̀ wá, Jésù jàre o. Nawọ́ agbára ńlá, nawọ́ ògo ńlá, nawọ́ ìṣẹ́gun ńlá. A ó sì yìn ọ́ lógo, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa, fún àǹfààní látàrí gbà níwájú Ọlọ́run. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá rẹ̀, fún ọba tó pọ̀ ní ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́, ọba tí òjòjú tì wá. I want us to lift our voice before the Lord and begin to appreciate the owners of heaven and earth for what he has done for us. Fẹ́ ká yìn tó dá ọ̀run àtayé, fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ṣe lórí ayé wa sẹ́. Fẹ́ ká fìyìn fún Ọlọ́run yìí pé Jésù ṣe o, ó ṣeun ìní, ó ṣeun gbà gbogbo, ó ṣeun gbà gbogbo gbà. Let's thank him. Let's lift our voice in praise to the Lord, in honor to the King, in worship to our Savior for great things that he has done for us. Fún ńlá èyí tó ti ṣe inú ayé wa, fún ńlá èyí tó ti ṣe inú ayé ọmọ wa, fún ńlá èyí tó ti ṣe inú ẹbí wa, fún ńlá. I want us to exhort him and appreciate Jehovah God. Pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá yìí pé Jésù ṣé o, Jésù aláàánú mi ó máa ṣé o, Jésù olóore ọ̀fẹ́ mi ó máa ṣé o, Jésù agbanilágbàtàn ó máa ṣé o, akó ayé ni ó máa ṣé o, ara ayé ẹni padà ó máa ṣé o. Bí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ńlá tó ń ṣe, fún ńlá tí Ọlọ́run ń ṣe inú ayé wa. Bí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé olùgbàlà ó ṣe, ẹni mọ́lẹ̀ ó ṣe o, ẹni mọ́lẹ̀ á gbé ọ ga, ẹni mọ́lẹ̀ á yìn ọ́ lógo fún ìrànlọ́wọ́ tó fún wa, fún àánú tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Bí ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o, abániṣe òde ọ̀run ó ṣé o, abániṣe òde ọ̀run ó ṣé o, akọ ayé ni yọ ọmọ ṣé o, agba ayé ńlá ọmọ ṣe é, ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún, ìwọ tó gbà mí lọ́wọ́ òṣè, ìwọ tó gbà mí lọ́wọ́ ìbànújẹ́ ayé. Lift your voice, bless the Lord. Lift your voice, appreciate the King. Lift your voice and say thank you to him. That Jesus, I lift my voice in praise to you. Mo yìn ọ́ fún ńlá tí ìwọ Ọlọ́run ń ṣe. Ìwọ tó gbà mí. Lift your voice and appreciate him. Can we exalt him this afternoon? Can you appreciate him tonight? Can you say thank you to him for what he has done for you? Ǹjẹ́ a lè sọ pé ó ṣe o fún ńlá èyí tó ṣe fún wa, fún ńlá èyí tó ṣe nínú ayé wa? Bí ká gbóhùn wa sókè sẹ́ bí olùgbàlà ó máa ṣe. Jésù mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi á yìn ọ́. Ọlọ́run mi á yìn ọ́ fún oore ńlá rẹ lórí ayé mi. Fún oore ńlá rẹ lórí ayé mi. Thank him. Give that praise to him. Give that honor to him. Give that glory to him. Give that praise to the Lord. Give that glory to him. Thank him. Appreciate him. Lift a voice. Bless the Lord. Lift a voice. Appreciate Jehovah God. Thank him for the love of God for your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. The love of God for your home, for your family, for your children. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Thank him for the love of God, for what the Lord is doing in your life, for what the Lord is doing in your home. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni wọn Ísírẹ́lì ò ṣe o. Wọ́n tó pọ̀ nígbà tágbára ò ṣe o. Wọ́n tó dáyé mi sí.
O ṣé Olúwa. O ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. O ṣé ọlọ́wọ́ gbọgbọrọ. Jésù ṣé. Thank him. Thank him. Say it from your heart. Ẹ ká sọ láti inú ọkàn wa. Say it from your heart to him. Ẹ ká sọ láti inú ọkàn wa sí Ọlọ́run yìí. Bó o ṣe. I thank you for what you are doing. Olúwa, mo yìn ọ́ fún ohun tó ń ṣe. I thank you, Lord, for what you are doing. Olúwa, mo yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. I thank you, Lord, for what you are doing. Olúwa, mo yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé mi, nínú ayé ọmọ mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi. Thank him. Give that honor to him. Give that honor to the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa ṣeun. Say it. Say it to him. Pé Olúwa ṣe. Jésù ṣe. Àwa yìn ọ́. Àwa yìn ọ́ Ọlọ́run. Àwa yìn ọ́ Jésù. Àwa yìn ọ́ ọba tó jẹ́ agbára fún wa. Àwa yìn ọ́ ọba tó jẹ́ agbára fún wa. Àwa yìn ọ́ ọba tó jẹ́ agbára fún wa. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ agbára fún ayé rẹ. Let's thank him. Give that praise to him. Oh, thank you, Lord Jesus. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa yìn ọ́ atóbi jù. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Ọba tó jẹ́ agbára wa. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa yìn ọ́ atóbi jù. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Ọba tó jẹ́ agbára wa. Lift your voice and thank him. Ọba tó jẹ́ ibi agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Lift your voice, give that praise to him. Ọba tó jẹ́ ibi ìrànlọ́wọ́ fún ayé wa sẹ́. Thank him and worship him. Give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó lọ́pẹ́ yẹn o. Ẹni tí gbogbo ìyìn yẹ. Ẹni tó ní gbogbo ògo. Kábíyèsí ńlá. Ọlọ́run ìmọ́lẹ̀. Lift your voice and worship him. Worship the Lord. Worship Jehovah God. Worship Jehovah God. Worship Jehovah God. Thank him. Bless him. Olùgbàlà ó ṣé. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him. Let's give that honor to him to whom is due to receive it. Fẹ́ni tó ní gbogbo ògo yẹn, fẹ́ni tó ní. Ẹ ká fi gbogbo ògo yẹn fún ẹni tó ní o. Gbogbo ọlá yẹn fún ẹni tó ní. Gbogbo ìyìn yẹn fún ẹni tó ní. Pé Olúwo ṣe. Olùgbàlà ó ṣé. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe o. Ìwọ tó ní mi ò mọ̀ ṣe o. Ìwọ tó ní ayé mi ò ṣe. Ìwọ tó ní mi ò mọ̀ ṣe o. Thank him. Thank him. Thank him. Think deeply and begin to appreciate him for the love of God in your life. Begin to thank the Lord for the love of God for you. Fún ìfẹ́ rẹ̀ fún ayé rẹ̀. Fún ìfẹ́ rẹ̀ fún ayé ọmọ rẹ̀ gbogbo. Thank the Lord for the love of him, for your life, for the love of God. Fún ìfẹ́ Ọlọ́run. Fún oore ọ̀fẹ́ èyí tá a gbà lọ́wọ́ rẹ̀. Fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà. Thank him, bless him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ohun tí Ọlọ́run sọ fún wa nìyẹn. Pé tá a bá ń bọ̀ síwájú òun, ká wá pẹ̀lú ọpẹ́ ni. Ká wo oore tó ti ṣe. Ká wo àrà tó ti dá nínú ayé wa. He has done great things for all. Mo pé à ń gba Ọlọ́run gbọ́ fún nǹkan tàbí nǹkan méjì tàbí nǹkan mẹ́ta. Mo kó sì ní ìdí a fi ń gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ṣùgbọ́n kò fẹ́ ká wò yẹn nìkan láti wá síwájú òun. Ó fẹ́ ká wá síwájú òun pẹ̀lú ọpẹ́ ni. Ó fẹ́ ká wá síwájú òun pẹ̀lú ẹ̀yìn ni fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe yìí. Òun náà mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe, mo mọ rírì oore rẹ. Olúwa, mo mọ rírì oore rẹ o. Ẹ o, ẹ o, ẹ o.
Olúwa, mo mọ rírì oore rẹ. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run Ísírẹ́lì, mo mọ rírì oore rẹ nínú ayé mi. Ọlọ́run, mo mọ orí ẹni tó bá dúpẹ́ àná ẹ̀ ò ló máa rí mìíràn gbà o. So ká lè rí ohun tá à ń fẹ́ gbà, kí àdúrà lè gbà. Ẹ fẹ́ ká mọ orí Ọlọ́run yẹn. Olúwa, mo mọ rírì oore rẹ o. Father, I know what you are doing. I acknowledge what you are doing in my life. I acknowledge what you are doing in my home. I acknowledge what you are doing in the life of my children. Mo mọ rírì oore rẹ nínú ayé mi, bàbá. Alágbára, mo mọ rírì oore rẹ nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Oníyìn bàbá. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sà. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Oníyìn óyá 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 óyá. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa o, ọba ńlá o. Bàbá, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o, ẹ̀mí mímọ́. Oníyìn ọpẹ́ ló yẹ ọ́ o. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Ó yìn ọ́ o. Óyá óyá, Olódùmarè bàbá mi àgbà. Alágbára gíga o, ọba ńlá mi o. Kábíyèsí, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ó ṣé. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Oníyìn ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Ó yìn ọ́ o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ni. Abániṣe òde ọ̀run tó bá ọ ṣe. Akó ènìyàn tó kó àyè ìrẹ̀rọ̀ṣẹ́. Ó ṣé. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ó yá, fi fún oníyìn yìnyín. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó fẹ́ ká jẹ́ ẹni tó mọ̀ọ́rẹ́ níwájú rẹ̀ ni o. Kí ìbéèrè wa lè ṣe ìtẹ́wọ́gbà sẹ́. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí Jésù ṣe. Abániṣe òde ọ̀run ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi, ó ṣé Jésù. Fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. Ó yá, ó ṣé Jésù fún oore rẹ o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tí òjòjò tì ọ́, ọba tí òjò dẹni lẹ́lẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Arúgbó ìgbàanì, ìwọ ni mo gbé gasẹ́. Arúgbó tó pọ̀ nípa àtagbára, ìwọ mo gbé gasẹ́. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ. Ìwọ la yìn lógo fún àánú ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Arúgbó ìgbàanì, ìwọ la fi gbogbo ọpẹ́ ìfún. Arúgbó ìgbàanì, ìwọ la fi gbogbo ògo ìfún. Fún ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ nú ayé wa. Fún ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nú ilé wa. Fún ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ilé wa, nínú ayé ọmọ wa. Fún ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ilé wa sẹ́. Arúgbó ìgbàanì, a yìn ọ́. Lift your voice and bless the Lord. Arúgbó ìgbàanì, a dá gbogbo ọpẹ́ yẹn padà fún ọ. Arúgbó ìgbàanì, a dá gbogbo ògo yẹn padà fún ọ. Arúgbó ìgbàanì, a dá gbogbo ìyìn yẹn padà fún ọ. Arúgbó ìgbàanì, a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tí ó ṣe inú ayé mi lónìí. Lift your voice and give that glory to him. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún sẹ́ o. Fún ohun tí Ọlọ́run yóò ṣe nínú ilé rẹ lónìí. Kadalabasikelema osotolia. Lift your voice, give that praise to him. Appreciate that God of heaven. Dá ọpẹ́ yẹn padà fún Ọlọ́run sẹ́. Dá gbogbo ìyìn yẹn padà fún Jésù. Arúgbó ìgbàanì ó ṣe. Ọlọ́gbọgbọrọ ó mọ̀ ṣe. Elétí gbárò yìí ó ṣe o. Olódùmarè ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Gazuka tó lè máa kó so tó lè máa. Ripotoketelema sekelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Rìpàṣù tó kó ta lábàáyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Arúgbó ìgbàanì ó máa ṣe. Lift your voice, bless him. Lift your voice, appreciate him. Lift your voice, honor him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù máa ṣe. Olùgbàlà ó ṣe o. Lórí ayé mi ó ṣe. Lórí ilé mi ó máa ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa àtolùgbàlà wa, ẹ ká sọ fún Ọlọ́run. Tá bá rí ibi tí mo ti ṣẹ̀ sí ọ ní àárọ̀, ní àṣálẹ́ yìí tàbí ní ìrọ̀lẹ́ yìí, Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ask the Lord to forgive every sin. Ẹ pé orúkọ gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ bí ìdènà fún àdúrà mi. Ẹ̀ṣẹ̀ lè dènà àdúrà èèyàn o. Ó nígbà tí bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní àyà mi, ó ní Olúwa kì yóò gbọ́. Ẹ̀ṣẹ̀ àgbọràn. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Can you lift your voice and begin to pray to God? That Lord God of heaven to forgive every sin that's in your heart. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn gbogbo. Lift your voice and talk to him. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo lórí ayé mi sẹ́. All my sins before you. All my sins before you, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Làkàtó lè máa róso tó lè ha. Mọ́lọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa dáríjì mi. Ẹ pé Jésù dáadáa. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pé Jésù. Lèkètò raba usatayaba. Wọ́n lọ́n pe Jésù sẹ́. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fa ìdènà, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú ìdíwọ́ tàbí ìjìyà wá fún ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Every sin that can cause delay, that can deny the blessing of God. Ẹ pe orúkọ Jésù. Makoto la patelema usotolekate. Mọ́lọ́n lanu gbàdúrà bí tó wà sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rójú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rójú rere ìwọ Olódùmarè. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí agbára rẹ farahàn. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ní ògo rẹ bú jáde. Lift your voice and begin to ask the Lord, that Lord Jehovah God to forgive those sins. Ẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ kó gbóhùn ẹkún mi, bàbá.
Somebody pray. Èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run: Olúwa, dáríjì àìṣedéédé mi gbogbo. Olúwa, dáríjì ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tó lè mú ìjìyà tàbí ìdájọ́ wá sórí ayé mi, èyí tí ò jẹ́ kí ọwọ́ mi tẹ ohun tó yẹ. Làkàtò lè mọ santiaba ripotoko lamakasatelebo. Ẹ pe orúkọ Jésù. Èyí tí jẹ́ kí ọwọ́ mi gba ohun tó yẹ kó tọ́ sí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Mokondayaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dáríjì. Lift your voice to God. Ask the Lord to forgive. Indala bazukoto lemakayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì. Somebody pray. Ask the Lord to forgive those sins. Gbogbo ẹ̀ṣẹ̀ yẹn gbogbo. Ọlọ́run, dáríjì mi lónìí. Lift your voice to God. Ẹ pe orúkọ Jésù yẹn. Ẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Ọlọ́run, dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ gbóhùn ẹkún mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí Ọlọ́run dìde sí ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kó dá sí ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Mùkádàyàbà ó sotólea. Ọmọlọ́run, lanu gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dáríjì mi. Repato lema adakalaba. Lesondo lema usotolema. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Lakato robo sontolebo. Makoto lema ushodolaba. Ọmọlọ́run, lanu gbàdúrà. Masoto lekatalaba kó ṣandelabo. Lè prendo sinketelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe Jésù dáadáa. Rapatoto lema katayaba. Rapato lema kadelebo. Ọmọlọ́run, lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lakado lamako sotoleba. Masototo lemẹkẹrẹba. Ọmọlọ́run, lanu gbàdúrà. Olúwa, dáríjì mi. Ẹ sọ fún Jésù. Ìkàdáyà masondole ekeleba. Sọ fún Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ kàdúrà mi gbà. Ohun tó lè dàbí ìdìnà tàbí ìdíwọ́ fún ayé rẹ lónìí. Mọ́lọ́run, lanu gbàdúrà, sọ fún Ọlọ́run. Gbogbo tó ti ń dènà rẹ níwájú Olúwa. Gbogbo tó ti ń yí àdúrà rẹ dànù. Ẹ sọ fún Jésù. Gbogbo tí ò jẹ́ kàdúrà mi gbà. Gbogbo tó dàbí ìdènà tàbí ìdíwọ́ ní ọ̀nà mi lónìí. Ọmọlọ́run, lanu gbàdúrà kó pé Jésù yìí. Olúwa, dáríjì àìṣedéédé mi gbogbo. Olúwa, dáríjì. Somebody pray. Lekete lema osodolama leperosoto lemate mananda lima osodole ketelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Làkàdà làbàkó sotoleba. Ẹ pe orúkọ Jésù. Mokotole makataraba. Leprondo soto kandelebo. Ripotole makosontolebo. Ripotole kateleba. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, dáríjì mi. Ẹ sọ fún Jésù. Olúwa, dáríjì mi. Ẹ sọ fún Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sins. Let your blood wash away my sins. Let your blood wash away my sins. Let your blood wash away my sin. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ o. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú ìjìyà wá sẹ́ẹ̀ tàbí tó lè mú ìdájọ́ Ọlọ́run wá sínú ayé ẹni. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ọ̀tá ń lò fún ayé mi. Ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ tí ọ̀tá ń lò fún ayé mi sẹ́. Làkàtà lábàkàtà lèpẹ́rẹ́bẹ́dẹ̀kẹ̀yẹ̀wọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì. Jẹ́ ráàánú rẹ gbà. Jẹ́ ráàánú rẹ gbà. Ọmọlọ́run, lanu gbàdúà. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Ọmọlọ́run, lanu gbàdúà sẹ́. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù yẹn. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù yẹn sẹ́. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún ayé mi ní àṣálẹ́ yìí. Oore ọ̀fẹ́ rẹ kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tọ̀ ayé mi wá. Pe orúkọ Jésù that you need the grace of God to be sufficient for you this hour. Oore ọ̀fẹ́ Ọlọ́run tọ̀ ayé mi wá. Oore ọ̀fẹ́ Ọlọ́run bá ayé mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ gbà.
Nínú àdúrà yìí, ìwọ oore ọ̀fẹ́, ìwọ àtàánú ńlá pàdé ayé mi. Ìwọ oore ọ̀fẹ́ àtàánú ńlá pàdé lórí iṣẹ́ mi. Ìwọ oore ọ̀fẹ́ àtàánú ńlá pàdé nínú ayé àwọn ọmọ mi. Ìwọ oore ọ̀fẹ́, grace and mercy of God in the name of Jesus. Grace and the mercy of God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ jẹ́ ráàánú gbà. Olúwa, jẹ́ kí n rí ọ, jẹ́ ráàánú rẹ gbà. Jẹ́ kí n rí ọ, bàbá. Jẹ́ n rí ọ kó ṣàánú ayé mi. Nínú àdúrà, yanjú ọ̀rọ̀ mi. Nínú àdúrà, yanjú ọ̀rọ̀ mi. Ẹ pé orúkọ Jésù sẹ́ nínú àdúrà yìí. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ní katakatakatakaka pasonto lè makayaba lakalaba kò ṣekelebo kò tó lè kẹlẹ́bọ. Ẹ pé orúkọ Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Jẹ́ katókótókó tẹlẹ makatayaba makondole makushenkelebo. Orúkọ Jésù, jẹ́ ráàánú gbàṣẹ́, jẹ́ ráàánú gbà. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi. Ṣébí wà lọ́lọ́run àánú ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù, kọ́lọ́run kó ṣàánú fún ọ lónìí. Olúwa, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún ayé mi, ṣàánú fún ilé mi, ṣàánú fún ọ̀nà mi, ṣàánú fún iṣẹ́ mi. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Dé fún ayé mi sẹ́, dé fún ọ̀nà mi sẹ́, dé lórí iṣẹ́ mi sẹ́, dé nínú ilé mi. Jẹ́ ráàánú rẹ gbà, dìde fún ayé mi. Lè teketeteteketeke sọ fún Ọlọ́run kó ráàánú gbà ní àdúrà yìí. Ó dán kí oore tó ń wá kó bọ́ sí. Olúwa, ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run ò ṣe é mú, kò ṣe é bájà. Ó bá pè fún àánú. Olúwa, ṣàánú fún mi torí ọ̀rọ̀ rẹ. Olúwa, ṣàánú fún mi. Masuko tó lè má kàtàbà. Olúwa, ṣàánú lórí ayé mi, kí ìpín mi kó gba àtúnṣe. Olúwa, ṣàánú lórí ayé àwọn ọmọ mi. Ẹ pé orúkọ Jésù. Have mercy on me, O God, in the name of Jesus. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú ayé àwọn ọmọ mi. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ pé Jésù bí tẹ́ wà sẹ́, kí Ọlọ́run kó ṣàánú fún yín. Maso tó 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 kẹtìkábà usata maso tó tó delebo masuko tó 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 lekalaba maso tó tó lekelebo makata labako sotoleba mazuko tó lekaba. Jẹ́ ráàánú gbà, jẹ́ ráàánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o, orí mi, orí mi jọ̀wọ́ rẹ bá mi. Óyá, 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 ìwọ mo ní wá. Bàbá, mo dé o, ayé mi sá, ayé mi dọ̀wọ́ rẹ Jésù. Ọlọ́run, mo ti dé, mo gbé ayé mi tọ̀ wá ní àṣálẹ́ yìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa, fi ọwọ́ agbára ńlá rẹ dá sí ọ̀rọ̀ ilé mi. Olúwa, fọwọ́ ìṣẹ́gun rẹ dá sí ọ̀rọ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù bí tó wà sẹ́ pé Olúwa, ó ní kí n wá, mo ti wá báyìí. Ó ní kí n wá, mo ti wá báyìí. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Lágàdàbàbò sùntó rabagayaba. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù yẹn níbi tó wà ní pé kí ọ̀run dá sí ọ̀rọ̀ ayé rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ayé mi, ó dán kó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi, ó dán kó gba ojútùú. Ọ̀rọ̀ ayé mi, ó dán kó ṣeé ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sí. I want divine intervention of you, God. Somebody pray that prayer that you need divine intervention of the Most High God. Ò ń fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run. Mò ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run lọ́wọ́lọ́wọ́. Lèkádà labakuso tó lè makale. Somebody pray that prayer. Ẹ̀ẹ̀kan gbàdúrà yẹn, sọ fún Ọlọ́run. Mò ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run lórí ayé àwọn ọmọ mi. Mo fẹ́ kí ẹ̀tọ́ mi tó ti bọ́, mo fẹ́ kó gbà fún mi. Mo fẹ́ kí ọ̀run mi kó ṣí sílẹ̀ fún àṣeyọrí. Ẹ pe orúkọ Jésù. Ayé mi dọwọ́ rẹ, bàbá. Ó dán kó túnṣe nú àdúrà eléyìí. Ayé ọmọ mi dọwọ́ rẹ, ó dán kó túnṣe. Ẹ pe orúkọ Jésù. Ó dán kí ọ̀run kó dìde nítorí ayé yín lọ́wọ́lọ́wọ́. Ó dán kí ohun rere kó bọ́ sí fún ọ láyé. O ò gbúdọ̀ jìyà gbé. Lèkàndà yàmà kó sàtàyàbà. Àwọn Ọlọ́run lanu gbàdúrà. Ọ̀rọ̀ ayé mi mà rèé. Ilẹ̀ àtàkóríà kòdàkàdúrà bá ùsàdéyà kẹndórì ma ùsàgálíàbò kàdórí ma kó pẹ̀rú sẹ̀kẹ̀tẹ̀lẹ́bọ̀. Àwọn Ọlọ́run lanu gbàdúrà. Ọ̀rọ̀ ayé mi mà rèé. Ẹ pe orúkọ Jésù ní ìkàdólì ma ùsàtè. Somebody pray that prayer. Kí ẹnìkan kó gbàdúrà yẹn. Ọ̀rọ̀ iṣẹ́ mi mà rèé. Ọ̀rọ̀ ilé mi mà rèé. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú iṣẹ́ mi ṣe fún mi. Olúwa, tú ọ̀nà mi ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Làkàtólì ma usata. I need divine intervention of you, God. Mo ń fẹ́ ìfọwọ́kàn tọ̀run. Mo ń fẹ́ ìmísí tọ̀run sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ mi sẹ́. Pray and tell the Lord for the divine intervention of God. Fún ìfọwọ́kàn Ọlọ́run. Ẹ pe orúkọ láti bá gbogbo ogun wí. Láti gbá gbogbo ogun mì. Ní orúkọ Jésù, láti sọ gbogbo ogun di asán. Ní orúkọ Jésù, mo fẹ́ ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ láti gba gbogbo ẹ̀tọ́ rẹ padà. Can you lift your voice and pray? Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ẹ fẹ́ ìfọwọ́kàn tọ̀run lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ayé mi mà dọ́wọ́ rẹ, bàbá. My life need divine intervention. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ní orúkọ Jésù. Olúwa, bẹ̀ ṣíṣe àtúnṣe ńlá nú ayé mi. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ pe Jésù yẹn bí tẹ́ wà. That you want divine intervention of God. Ẹ ń fẹ́ ìfọwọ́kàn tọ̀run nínú ayé yín láàárọ̀ ní àṣálẹ́ yìí. Olúwa, mo fẹ́ kó dá sí ọ̀rọ̀ mi. Mo fẹ́ kó bá Sátánì wí. Mo fẹ́ kó gbé gbogbo ogun mi. Ní orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe. Mo fẹ́ rí ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run. I want to see the glory of you, God. I want to see the power of you, God. I want to see the touch of you, God. Mo fẹ́ ìfọwọ́kàn tọ̀run. Ẹ̀mọ́ Ọlọ́run lanu gbàdúrà. Mo fẹ́ ìfọwọ́kàn tì ìwọ Ọlọ́run alààyè ní orúkọ Jésù lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, lórí ayé àwọn ọmọ mi. You need that divine intervention in the name of Jesus. You want God to intervene. Mo fẹ́ kí Ọlọ́run kó dá sí o. Ẹ pe orúkọ Jésù. I want that divine intervention of your glory in my life. Ìkàtó lè máa sútàbà. Mo fẹ́ ìfọwọ́kàn tí agbára ìwọ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ipò orúkọ Jésù. That Lord should take it away from you. Olúwa, gbà lọ́wọ́ mi nínú àdúrà yìí. Take it away from me. Ohun tí ayé gbé fún mi. Whatever enemy have given to you. Ohun tí ìgbà tí àkókò gbélé mi lọ́wọ́. Whatever season and time has given to you. Ohun tó ní kó máa gbé kiri yẹn. But everything that you don't want and is there in your life. You don't want it, but it's there. O ò fẹ́, ṣùgbọ́n ó wà ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà lọ́wọ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà lọ́wọ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà lọ́wọ́ mi. Take it away from me. Gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́ yìí.
Whatever thing that did not give you that joy that you want, bó tó jẹ́ kó débi tó yẹ kó dé, ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà lọ́wọ́ mi nínú àdúrà yìí. Father, take it away from me in this prayer. Enough is enough. Ó ti tó gẹ́ nínú ayé mi yìí. Ìwọ ogun àṣetì yìí. Enough is enough. You spirit of difficulty, you spirit of backwardness and failure, you spirit of disappointment. Ìwọ ogun ìtìjú yìí, ó tó gẹ́. Ẹ pe orúkọ Jésù. Ó tó gẹ́ nínú ayé mi sẹ́. Ó tó gẹ́ nínú ayé ọmọ mi. Ó tó gẹ́ lórí iṣẹ́ mi. Ọmọ náà lanu gbàdúrà pé Jésù sẹ́, pé ogun yẹn tó gẹ́ o. Ogun tó jẹ́ kí ayé ẹni ríṣẹ́ ṣe, ogun tó jẹ́ kí ayé ẹni rí ìrànlọ́wọ́ yá, ogun tó jẹ́ kó débi tó yẹ kó dé lásìkò, ogun tó jẹ́ kó rọ́wọ́ kó rọ́, tó jẹ́ kí ayé ẹni rọ́wọ́ yọ, ní orúkọ Jésù. Olúwa, ogun ètò gẹ́. Làkótó lamakata kàdó makusẹkẹdìlẹ́bọ̀ kàdó lìmàkó pakataba. Wo ogun ìdíwọ́ yìí, ìwọ agbára ìdènà yìí, ní orúkọ Jésù. Ìwọ ogun pé òun ò ní gbọ́ tó lóun ò ní gbà, ogun tó ní kó fò kó nìṣó, ogun ajá ayé ẹni yà, adé ayé ẹni lọ́wọ́, adènà ẹni, ẹ pe orúkọ Jésù. Ó tó gẹ́ o. Olúwa, Olúwa fi òpin sí. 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 Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà yẹn ni, òpin kó dé bá ogun náà. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà yẹn ni, ogun náà kó wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà yẹn ni, kí ọ̀run kó dìde. Ogun àgàn yẹn, ní orúkọ Jésù. Ìwọ ìdíwọ́ làkàtólìànà kò lámàúsàtà lèkètèlèmọ́kò porota lèkètèlèmọ́kòtòlèmàkàtè lèsíndèlèmọ́kòtòlẹ́bà, gbogbo tó ń di ìbéèrè mi lọ́wọ́, ó tó gẹ́ ní kàtólìmàkò sotolẹ́bà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà nínú àdúrà yìí. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, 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 óyá. Jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ọlọ́run, jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà o. Ọlọ́run kò ṣàánú ayé rẹ lónìí. Ọlọ́run kò ṣàánú ẹ nínú ayé ọmọ rẹ gbogbo. Ọlọ́run kò ṣàánú lórí iṣẹ́ rẹ nínú iṣẹ́ o. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà ṣẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, óyá, gbèjé. Jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ọlọ́run, jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà o. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, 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 óyá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí gbà. Olúwa, jẹ́ kí n rí gbà. Olúwa, jẹ́ kí n rí gbà. Mo tọ̀ wá, ìbéèrè mi tó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa, jẹ́ ká àdúrà mi gbà ní àṣálẹ́ yìí. Ìwọ Ọlọ́run àánú, ṣàánú fún ìpín mi. Ìwọ Ọlọ́run, ṣàánú fún ayé àwọn ọmọ mi. Èmi ò mọ tó ń gbàdúrà fún. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù mi tó wà sẹ́. Ìwọ Ọlọ́run àánú, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Gbogbo ògiri tó yẹ kó ṣubú tí ò ṣubú. Làkàtàlàbà kàtàlàbà. Gbogbo irúgbìn òkùnkùn tó yẹ kó fàtú tí ò fàtú. Ní orúkọ ìdíwọ́ tó yẹ kó kù tí ò kúrò.
Àìsàn tó yẹ kó jáde tí ò jáde, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àánú, dìde nú agbára rẹ lónìí. Kòdòlòmò kòtò lè má kàtà léketolómò kòtò kò lábàkáyàbá. Ọmọ náà lanu gbàdúrà kí gbogbo ogun tó ń di ọ lọ́wọ́ yẹn, but everything that stands in your way, that is blocking away the blessing and the glory of God in your life to disappear. Let God of mercy arise. Let God of mercy arise in his power. Kí Ọlọ́run àánú dìde nú agbára rẹ̀ sẹ́. Ní orúkọ Jésù, kó bá gbogbo ogun náà wí. Ẹ pe orúkọ Jésù. Bòkótó bárabàtè. Kàdó barusakata. Likendo robokoto likada. Ọlọ́run àánú, dìde nú agbára rẹ̀. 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 Ọlọ́run àánú, dìde nú ìṣẹ́gun rẹ̀. Ọlọ́run àánú, dìde nú ìrànlọ́wọ́ rẹ̀. Somebody pray. Èèyàn kan lanu gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run àánú, dìde. Mokota labagaba. Ọlọ́run àánú, dìde ní orúkọ Jésù. Arise, O God. Somebody pray. Ìkàtólì makata. Ọlọ́run àánú, dìde. Léketólì makotoliaba. Ní orúkọ Jésù. Ọlọ́run àánú, dìde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wọ́n tó ti fàdúrà ránṣẹ́ ṣe. Ǹjẹ́ à ń gbàdúrà iṣẹ́? Are you praying? Hallelujah. Mo lérò pé à ń gbàdúrà yẹn. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dìde fún mi sẹ́ nínú àdúrà yìí. He said, "Let the Israel hope in the Lord, for with the Lord there is mercy." Ó ní kí Israẹli kó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ní pẹ̀lú Ọlọ́run àánú wà o. Kò gbúdọ̀ fò ayé mi rú. Ẹ pé orúkọ Jésù. Àníṣe kò gbúdọ̀ fò mí rú. Lord, make it possible for me. Olúwa, kò gbúdọ̀ fò mí rú. Ìyanu tí mò ń fẹ́ kò gbúdọ̀ fò mí rú. Lord, make it possible for my life. Olúwa, jẹ́ kó ṣeé ṣe fún mi. Make it possible in this prayer. Olúwa, jẹ́ kó ṣeé ṣe. Ìwọ Ọlọ́run àánú, jẹ́ kó ṣeé ṣe fún ìran mi. Let it be possible in the life of my children. Ẹ jẹ́ kó ṣeé ṣe fún ayé mi sẹ́. Ọlọ́run àánú, jẹ́ kó ṣe fún ìpín mi. I want to begin to pray and talk to God. The Lord Jehovah God to make it possible for you. Ohun tẹ́ ẹ ti dúró dè, tẹ́ ẹ ń béèrè rẹ Ọlọ́run. Ohun tẹ́ ẹ ti gbẹ́kẹ̀lé Ọlọ́run fún. Ohun tẹ́ ẹ ti ń wojú Ọlọ́run fún ìṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jọ̀ọ́ ṣeé ṣe. Olúwa, jọ̀ọ́ ṣeé ṣe. Olúwa, jọ̀ọ́ ṣeé ṣe. Ọmọ náà ńlá ló gbàdúrà. Olúwa, jọ̀ọ́ ṣeé ṣe. Ìrànlọ́wọ́ mi sẹ́. Dìde fún ayé mi. Olúwa, jọ̀ọ́ ṣeé ṣe. Father, make it possible in my life. Can you pray that prayer? Can you pray that prayer? Can you pray that prayer? Make it possible for my children. In Sataba. Father, make it possible for them. Ẹ pe orúkọ Jésù. Father, make it possible for them. Ẹ pe orúkọ Jésù. Mo gbẹ́kẹ̀lé Ọlọ́run. Olúwa, jẹ́ kó ṣeé ṣe inú ayé mi. Ìrànlọ́wọ́ ńlá kó dìde fún ìpín mi. Somebody pray. Ilà làbàbò sondo yaba. Kenda làbàbò sondo leba. Kenda làbàbò sondo leba. Olúwa, jọ̀ọ́ ṣeé ṣe fún ayé mi. Father, make it possible. Ìrànlọ́wọ́ kó dìde fún iṣẹ́ mi, kó dìde fún ayé àwọn èèyàn yìí. Ọlọ́run ńlá ló gbàdúrà. Father, Lord Jehovah God, make it possible. Nínú àdúrà yìí, nínú àdúrà yìí, in this prayer, Father, make it possible. In this prayer, Father, open those doors. In this prayer, Father, bless your people. In this prayer, Father, favor them. In this prayer, hear the voice of their cry. In this prayer, turn things around. Nínú àdúrà yìí, kí Olúwa kó yí ohun gbogbo padà sí rere fún ọ. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé Jésù. Gbogbo iṣẹ́ ní òkùnkùn, every works of darkness. Èyí tán tí ayé sọ pé àwọn ti gbogbo iṣẹ́ ọ̀tá táyé sọ pé àwọn ti parí ẹ̀. Every finished work of the devil. Gbogbo iṣẹ́ tí àwọn ẹni òkùnkùn náà wọ́n parí lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run, dìde kó bàjẹ́ lónìí o. Lord, arise and destroy today. Gbogbo iṣẹ́ tí ọ̀tá sọ pé òun ti parí lórí ayé àwọn ọmọ mi. Iṣẹ́ kan wà tẹ́ pé tọ́ta bá ṣe tán, ẹnìkan ló lè tu àfọlọ́run. Ẹlòmíì wọ́n ti bà ayé ẹ̀jẹ̀ pátá. It's only God that can redeem that life again. Nothing else.
Kò sí bí ẹni yẹn lè lọ́mọ láyé ẹ̀, àfi kó lọ síwájú ẹlẹ́dàá ẹ̀. Hallelujah. Gbogbo iṣẹ́ tí ọ̀tá sọ pé àwọn ti parí, every finished work of the devil in my life, gbogbo iṣẹ́ táwọn àwọn ẹni bí sọ pé àwọn ti parí lórí ayé àwọn, lórí ilé mi, every finished work of the evil one, gbogbo iṣẹ́ àwọn ẹni ọ̀tá, gbogbo iṣẹ́ àwọn ẹni ẹ̀jẹ̀, gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run sọ di asán lónìí. Gbogbo agbára tó fẹ́ kó dìde, gbogbo ogun tó fẹ́ kó gbéra sọ, ẹ pé orúkọ Jésù. Every finished work of the devil, gbogbo iṣẹ́ ìparí ẹni òkùnkùn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ pé Jésù. Olúwa sọ di asán. Olúwa bàjẹ́. Olúwa sọ di asán. Can you lift your voice and begin to pray? The finished work of the devil be destroyed right now. Every finished work of the evil one, gbogbo iṣẹ́, gbogbo ìṣe parí iṣẹ́ ní òkùnkùn, Olúwa sọ di asán. Ọmọlọ́run lanu gbàdúrà. Gbogbo ìṣe parí iṣẹ́ ní òkùnkùn, Olúwa bàjẹ́. Ẹ pé Jésù bí tẹ́ wá. Olúwa sọ di asán. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Lift your voice to God. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi sẹ́, gbogbo iṣẹ́ àwọn ẹni ibi, gbogbo ogun ìran tí ń bá ayé mi fínra, gbogbo ogun ìran tí ń bá ayé rẹ dàgbà, ilà bàbàbàbà losonto libakate. As you are growing, as you are aging, the problem also aging with you. Gbogbo tó ń bá mi dàgbà, gbogbo tó ń bá ayé mi lọ, ní orúkọ Jésù, lónìí nínú àdúrà yìí, Olúwa ṣe every finished work of the devil. Lakatoliama ẹ̀yàn ká gbàdúrà. Pray. The finished work of the evil one in your life, gbogbo ìṣe parí iṣẹ́ ní òkùnkùn lórí ayé mi, Olúwa sọ di asán. Can you pray? Can you lift your voice to God? Gbogbo ìṣe parí iṣẹ́ ní bínú ayé mi, Father, begin to destroy them. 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 Father, begin to destroy them in the life of everyone tonight. Nínú ayé ẹnìkankan ní àṣálẹ́ yìí. In the life of everyone tonight. Nínú ayé ẹnìkankan ní àṣálẹ́ yìí. Father, begin to destroy them. Lakatoliaba. Gbogbo tó ṣe tó di ọ̀run ìrànlọ́wọ́. Lèkàtólì makopayaba. Gbogbo tó ṣẹ́ òjò mọ́ ọ lára tí ò jẹ́ kí òjò àánú rọ̀. Lèpòróbà kàtólìàdà. Kondolomoko telemoko tekelebo. Somebody pray. Father, begin to destroy every finished work of the devil. Gbogbo ìṣe parí iṣẹ́ ní òkùnkùn. Every finished work of the devil. Gbogbo ìṣe parí iṣẹ́ ní òkùnkùn. Every finished work of the devil. Gbogbo ìṣe parí iṣẹ́ ní òkùnkùn. Every finished work of the devil. Gbogbo ìṣe parí iṣẹ́ ní òkùnkùn nínú ayé mi lónìí. Abala ńlá ní ó gbàdúrà ní lókoto lómokoto lakato lomoko ṣekete lakarababoko nolobogobo lekedelebokotekaba lẹgẹdẹgẹdẹgẹdẹgaba lẹsọkọtọkọtẹkaba lakontokolobokote lẹsundolobokoda lakerebokotelebo. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ sọ́ di asán. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ yí dànù. Kàdó kòndáyà, kàdó kòndáyà kìtẹ́lìà kòndólì mokodiada kendori ma ushade kondoro mokodoli mokoto ripitulima katilia. Somebody pray that prayer. Olúwa sọ di asán. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi, ẹ gbé gbogbo iṣẹ́ yẹn mi, gbogbo iṣẹ́ ní òkùnkùn nínú ayé mi sẹ́, gbogbo iṣẹ́ ní òkùnkùn nínú ilé mi sẹ́, gbogbo iṣẹ́ ní òkùnkùn èyí tí ọ̀tá ti parí. Every finished work of the devil, èyí tí ọ̀tá ti tì pa lèkèdè, they have sealed up, ètò làwọn ti yanjú ẹ̀, ètò làwọn ti dà sómi. Ẹ pe orúkọ Jésù. Èyí tí ò jẹ́ kí àgọ́ ara lálàáfíà, that is troubling your body, that is troubling your glory. Somebody pray. Father, this night, ní àṣálẹ́ yìí, Father, this hour, Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́. Somebody pray that prayer. Olúwa bẹ̀rẹ̀ sí sọ di asán gbogbo tí ayé gbé pamọ́ fún ayé mi, èyí tí ò jẹ́ kí ọwọ́ mi tẹ̀. Ukata kutakata kundolomokotolia. Whatever the enemy is hiding from you, that don't want your hand to touch, that don't want your life to reach, èyí tí ò fẹ́ kó dé ibi tí ò fẹ́ kó bí ayọ̀ ẹ tí ò fẹ́ kó dé, gbogbo adilọ́wọ́, Lord, remove it in Jesus' name We pray. Have you asked yourself, why are you in that thing, or why are you going through what you are going through? Yóò ti bèrè lọ́wọ́ ara rẹ pé kí ni ìdí èyí jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ sí ọ ń ṣẹlẹ̀. Have you asked yourself why is only you experiencing that thing? Ǹjẹ́ o ti lérò pé, ǹjẹ́ o ti wò pé àwọn jẹ́ pé ìwọ nìkan ní kíní yẹn ń ṣe ló ń ṣe, tàbí nínú ìran rẹ ló wà? But the hand of the Lord can reach you tonight. Ọwọ́ Ọlọ́run lè kàn ọ́ níbi tó wà ní àṣálẹ́ yìí and solve that problem tonight, láti yanjú ìṣòro yẹn pátápátá. I just want you to look unto God. Mo fẹ́ kó wo Ọlọ́run fún ni o. And you will see the power of God in your life. Wàá sì rí agbára Ọlọ́run nínú ayé rẹ. As you believe in Him, bó ṣe gbẹ́kẹ̀lé, the hand of the Lord will touch you. Ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́. The hand of the Lord will break that yoke. Ọwọ́ Ọlọ́run yóò já gbogbo ìdè yẹn. The hand of the Lord will open those doors. Ọwọ́ Ọlọ́run yóò ṣí ilẹ̀kùn yẹn. The hand of God ikalababo suntoleba will supply every of your prayers. Ọwọ́ Ọlọ́run yóò dáhùn gbogbo ìbéèrè rẹ ní àṣálẹ́ yìí. Àǹdàyà bàbá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o, bàbá ṣẹ́. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, gbàdúrà. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá, óyá, óyá. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe, bàbá ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó tú ayé ṣe. The Lord that restored the earth. Ó ló sì wà júùjù. Bẹ́ẹ̀ ni ọba tó tú ayé ṣe. Èyí tí ayé tó wà júùjù. Ayé wà júùjù, ṣùgbọ́n Ọlọ́run ó sì tú ayé ṣe. The Lord restored the earth. When you look at Genesis chapter 1, ó ní ó wà júùjù. Ó ní ẹ̀mí Ọlọ́run sì rá bàbà. Òkùnkùn bolẹ̀. Ibi tó òkùnkùn bá bò tàbí kò sí àánú ń bẹ̀ nìyẹn o. When there's darkness, there's no mercy. Ohun tí òkùnkùn bò, kò sí àná àbáyọ ń bẹ̀ ni. Ṣùgbọ́n ó ní ẹ̀mí Ọlọ́run is the spirit of God is at work. Ó rá bàbà ń bẹ̀. You want to Ọlọ́run wá fọhùn. Ó ń jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Ọba tó mú jújú ayé kúrò. Ẹ̀ẹ́dàyà ń takò tàyàbà. Olúwa, mò ń fẹ́ àtúnṣe. I want a restoration tonight. I want the touch of your power tonight. Mo fẹ́ ìdáhùn ní àṣálẹ́ yìí. I want a result tonight. He can give to you. I don't know whether you believe you can get it. God can give to you. I don't know whether you trust Him that He can do it. Mi mà bẹ́ẹ̀ ní ìgbàgbọ́ pé ẹ lè gbà á. I don't know whether you trust God that your case can be settled tonight. You don't have to wait for next section prayer. Kò ní kó dó. Tonight, God Almighty is here. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ kó ṣàtúnṣe lórí nǹkan báyìí. I want to begin to tell the Lord. Mo fẹ́ kó ṣàtúnṣe ní àgọ́ ara mi. Mo fẹ́ kó ṣàtúnṣe ní ilé mi. Mo fẹ́ kó ṣàtúnṣe ní orí iṣẹ́ mi. Mo fẹ́ kó ṣàtúnṣe ní ìrìn àjò mi. I want you, God, to change my life. I want the restoration. Mo fẹ́ kó gbogbo ègún àtèpè. Mo fẹ́ kó parẹ́ lọ́mọ kó bá kó pa kó ta. Kolomo kolomo kó tó lè máa kàtẹ́. Robogo robogo dogodegedebo. Orúkọ Jésù, níbi tó wà, Olúwa Ọlọ́run alààyè. Gàdógòdógà gàdógàdígèlèbọ̀ makondolebokate. Somebody pray that prayer. Somebody pray that prayer. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Ẹnìkan gbàdúrà yẹn. Ayé mi fẹ́ àtúnṣe. Orí mi fẹ́ àtúnṣe. Ilé mi fẹ́ àtúnṣe. Ayé ọmọ mi ń fẹ́ nẹ. Ìrànlọ́wọ́, mo fẹ́ kó rí ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́.
Somebody pray. Ìkàtọ́lì makata. Ó dá kí ìdí ayé mi já ní orúkọ Jésù. Ó dá kí ẹkún ayé mi kó sá lọ. Can you pray? Ayé mi ń fẹ́ àtúnṣe. Ìwọ tó mú jújú kúrò nú ayé. Take every void of my life away. Ẹ mú jújú ayé mi kúrò. Somebody pray that prayer. Lekoto lomokoto. Leketekerebagaya. Lekosontorebokoto. Lekerebakatagaba. Somebody pray. Ẹnìkan gbàdúrà yẹn. Leketolobokoto. Leketelebagayaba. Leketolobokotegebo. Leketegerebo. Father, ayé àwọn èèyàn yìí kó bẹ̀ sí gba àtúnṣe. Ayé àwọn èèyàn yìí kó bẹ̀ sí gba àtúnṣe. Iṣẹ́ àwọn èèyàn yìí kó bẹ̀ sí gba àtúnṣe. Ilé àwọn èèyàn yìí kó bẹ̀ sí gba àtúnṣe. Ayé àwọn ọmọ àwọn èèyàn yìí ní orúkọ Jésù kó bẹ̀ sí ní àtúnṣe. Ìkàyà bàbá lẹ́ńdọ̀lẹ́mọ̀kòtò lẹ́ńdẹ̀lẹ́mọ̀kòtà lẹ́ńdẹ̀lẹ́mọ̀kòtò lẹ́ńdẹ̀lẹ́mọ̀kòtà lẹ́ńdẹ̀lẹ́mọ̀kòtà láńgàlàbàkàbà ayé makusada líkòlóbòkòtò. Ayé yìí kó gba àtúnṣe. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúà, ayé yìí kó gba àtúnṣe yẹn. Ayé yín lórúkọ Jésù kó rí àtúnṣe yẹn. Let your life experience ìkàrẹ́ ababọ sondoyaba, that great change, rakade, that great transformation for good. Ayé yín kó gba àtúnṣe yẹn ní orúkọ Jésù. Let your life receive it. Every delay over your life, every delay over your home, gbogbo ìdíwọ́ lórí ayé yín, lórí ayé ọmọ lónìí, gbogbo ìdíwọ́, gbogbo ìdènà, locatolia, whatever thing as hindrances and obstacle, whatever thing that is blocking away the blessing, be swallowed this hour. Let failure be swallowed. Let disappointment be swallowed. Let hindrances be swallowed. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbé mì. Swallow it. That it destroyed. The power that delayed the glory, the power that delayed the blessing, the power that delayed the joy. In the name of Satayaba, Lenkoto Lemakata, in the life of your children, right now, right now. Gbogbo ogun ìdíwọ́ yẹn in their life right now. Ìwọ ìdènà nínú ayé wọn lónìí. Parẹ́, be destroyed, be destroyed, be destroyed, be destroyed, be destroyed, be destroyed. Kó gbogbo agbára kó di asán ní orúkọ Jésù. In Jesus' name we pray. The Bible told us in Psalm 128, he said, "Blessed is everyone that feareth the Lord, that walketh in his way." Ó ní ìbùkún fún ẹni tó bẹ̀rù Olúwa, èyí tó sì rìn ní ọ̀nà Ọlọ́run. Hallelujah. He said, "Blessed is the man that walketh in the fear of the Lord, also that walketh in his way." Èyí tó rìn ní ọ̀nà rẹ̀. For he shall eat the labor of thy hand. Happy shall be, thou shall be, and it shall be well with you. Look at the blessing of God. What makes us to enjoy this blessing? Ohun wo ló máa mú wa gbádùn ire yẹn? Ó ní nígbà tí ìbẹ̀rù Ọlọ́run bá wà àti láti rìn ní ọ̀nà Ọlọ́run. Kí ni ìbẹ̀rù Ọlọ́run? That all what ìbẹ̀rù Ọlọ́run ni pé láti tẹ̀lé òfin ẹ̀, and all what you are longing for is just to honor him. You have that heart to honor God and you are working to do it. That's ìbẹ̀rù Ọlọ́run. Kò yẹ pé yóò lè. I'm not saying that sin is going to be eradicated when we get to heaven. Ẹ̀ṣẹ̀ yóò kúrò pàápàá nínú ayé ẹni nígbà tá a bá dé ọ̀run. It's a work in progress where to sanctification, total sanctification is be when we get to heaven. But ẹni tó bẹ̀rù Ọlọ́run ni pé ẹni tó kí ọkàn rẹ̀ ó fà sí Ọlọ́run, ohun tó wù ú ní òfin Ọlọ́run, láti tẹríba fún Ọlọ́run. Even in his shortcoming, you are trying, you are doing your best. Not I'm saying I'm trying, you are falling, falling. I'm not saying that. But you are pleased in honoring God. Láti tẹríba fún ohun tí Ọlọ́run fẹ́, ó dùn mọ́ ẹnu, is what you enjoy. Obedience to what the word of God, you enjoy it, you love it. Not that, oh, ohun ayé ló dùn mọ́ ọ dáadáa. Even though when you sin, there is nothing in your heart That touch your heart. You don't feel it is something. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ ti di mọ́lìkì nínú ayé wọn. Ẹ̀ṣẹ̀ ti di mọ́lìkì nínú ayé wọn. Ẹ̀ṣẹ̀ ti di ohun tó mú wọn. Ẹ̀ṣẹ̀ ti di ohun tó mú ayé wọn. So and see, so yeah, you can enjoy it. He said, "Thou shalt eat the labour of the hand." Dàpé ohun tó ń ṣe yẹn, ó kó mú èrè wá fún ọ. Whether business, whether your family, whether whatever thing that you are doing in life, ó dán pé ohun tó ń ṣe yẹn, ó dán kó wá jẹ́ èrè fún ayé rẹ. You can't just be working, doing things. Ẹ lè máa ṣe kí nǹkan máa bọ̀ sí i. Ó ní, it's happy that you shall be. Ó ní ó jẹ́ ẹni ìdùnnú. Ó ní pé ẹni ìdùnnú ló jẹ́. Bẹ́ẹ̀ ni, and it shall be well with thee. Á sì dára fún ọ. Mo rò pé ó ti jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Ó dán kó jẹ́ ó yẹ pé ìbùkún yìí àti èrè yìí, ó dán kó wá sí ìmúṣẹ náà lé rẹ àti lórí ayé ọmọ rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí iṣẹ́ ọwọ́ mi kó gba àtúnṣe látòní lọ. That's what God says. I mean, whatever thing you lay your hand, gbogbo tó dáwọ́lé, gbogbo tó pinnu láti ṣe, gbogbo oore tó ń lé, gbogbo oore tó fẹ́ bá láyé, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí iṣẹ́ ọwọ́ mi kó mú ìyanu wá fún ayé mi. Olúwa, fún mi ní ayọ̀. Kò yẹ pé kó máa ronú pé báwo láyé mi ṣe wá ṣe rí báyìí, báwo láyé àwọn ọmọ mi ṣe rí báyìí. Ẹ pe orúkọ Jésù. Ó ní ìbùkún ni fún ẹni náà. Ìbùkún rẹ bà lé ayé mi o. Ògo Ọlọ́run farahàn ní ara mi. Somebody pray that the blessing of God rest upon you, that the glory of God shine upon your life. Ìkàlàbàbàbà sọ̀ntòlẹ́bà. Ìbùkún Ọlọ́run bà lé ayé mi. Ògo Ọlọ́run farahàn lé mi. Lakondo lè makusadayaba kendoli makusakaliba. Somebody pray that prayer. Ìbùkún Ọlọ́run bà lé ayé mi. Ògo Ọlọ́run farahàn ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ó dán kí Ọlọ́run kó yanjú ìyanu rẹ lónìí. Ó dán kí ọ̀rọ̀ rẹ bọ̀ sí. Ó dán kó ní ayọ̀ lórí iṣẹ́ yẹn ni o. Ní orúkọ Jésù. Ó dán kí àná àṣeyọrí yẹn là. Ó dán kójú kó ti ogun náà nú ayé rẹ sẹ́. Ó yẹ, ó yẹ màmá, níbo lẹ wà? Kàdólà bàkàtà. Bàbá gbàdúrà sẹ́. Ròpàtú tèkètèkètè. Àǹtí ò bá képe Jésù ní àṣálẹ́ iṣẹ́. The Lord should open the doors for you. Ìkàlábàkàtà. Ó dán kí ọ̀run kó nomijé rẹ nù. Ní orúkọ Jésù. Ó dán kí ọ̀nà àbáyọ rẹ kó ṣí sílẹ̀ sẹ́. Ó dán kí ògo rẹ kó bú jáde. Ẹ pe orúkọ Jésù. Ó dán kí ilé ọmọ rẹ ṣí. Làkótó làmàkàtà. Lekedolomokoto kelebo. Lakatolomokoto legadaba. Lakatolomoko sekelebo. Lakatolomokoto legaba. Lakatolomokoto lebagaba. Ayi masara batalia. Wakali mokoto lebakata. Lekedelebokoto gaba. Rakatakata. Mazukoto. Thank you, my Father. In Jesus' name. Mo pray. Ẹnìkan gbàdúrà, mo ṣe ń gbàdúrà yẹn, ohun tí mò ń wò ó ní èédú, charcoal. I'm seeing a charcoal. Wá dàbí èédú tó wà ní àpò, like a charcoal. I don't understand. I believe you understand what I'm talking about. Èédú tó wà ní àpò takojọ. Èédú, èédú. Nǹkan kan ló lè fi èédú ṣe. Nǹkan kan ló di èédú, igi ló di èédú. Ṣùgbọ́n nǹkan kan ló fi èédú ṣe, wọ́n fi ń dáná ni, wọ́n lè fi dáná. Hallelujah. Value tó ní náà nìyẹn. Ẹ̀mí mọ̀ nǹkan mìíràn tó wọ́n lè fi dáná, I don't know. Mi mọ̀ nǹkan mìíràn tó tún ní bí wọ́n gbà ayé ìgbà kan, charcoal train or something like that, I don't know. Ṣùgbọ́n èédú yẹn mò ń wò. Ẹ wá porúkọ Jésù. Olúwa, sọ iṣẹ́ ọwọ́ mi di ààyè. Ẹ o, iṣẹ́ rẹ kó gba ààyè. Beauty for ashes today. Beauty for ashes today. Ẹ kó porúkọ Jésù ẹ̀mí tó wà. Beauty for ashes today. Iṣẹ́ rẹ kò gbúdọ̀ díbàjẹ́ mọ́. Iṣẹ́ rẹ kò gbúdọ̀ ṣàṣedànù mọ́. O gbúdọ̀ dáwọ́lé kó tún bàjẹ́. As of today, you not lay your hand on it. O gbúdọ̀ pé o tún fẹ́ bímọ kó má rí bímọ. Ó porúkọ Jésù bí tó wà. Beauty for ashes in my life. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn. Beauty for ashes in my life. Beauty for ashes in the life of my children. Ẹ pe orúkọ Jésù. Beauty for ashes. Bọ́ọ̀lì àkúndàyà bàbá. Ọmọdé ńlá ló gbàdúrà. Ìrìn àjò ẹ kó mú ìbùkún wá fún ọ o. Ò gbúdọ̀ rìn lásán.
O ò gbúdọ̀ pàdé lọ, o ò gbúdọ̀ padà lọ sílé lásán. Ìrìn àjò ẹ̀ ò gbúdọ̀ ní yẹ̀yẹ́ nú. Your journey should not end in laughter, in shame, in mockery. Rapata, that people are laughing at you, mocking you. Ikaya baba. Your journey should not end in mockery. Kò gbúdọ̀ bí kàtó yaba. Lọ́ndọ̀lì máa kú tekele bó gaba. Ó dẹ́ kọ́lọ́n kó sọ di ayọ̀ fún mi sẹ́. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi, wọn gbúdọ̀ fàyè mi rẹ́rìn-ín. Lólobógodóbógóbó. Légedebogodagaba. Légedebogodogobogaba. Légedegedegeba. Lóṣòǹtótókedebo. Àṣetì jáde. Àbúbọ̀ fi ayé mi lẹ̀. Ìwọ ìdènà kúrò ní ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ìwọ ìtìjú. Ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìkàdà, out of the way. Ìkàdà bàbò, out of the way. Rekatayaba. Spirit of barrenness and delay, out of the way. Spirit of failure, out of the way. In their life, in their home. Ikatolia mosondo yabo kedele mokotelebo gbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo mọ̀ pé gbogbo wa táwa ń bí a fẹ́ ìrànlọ́wọ́ ni. We are here for help. Now I want you to lift your voice to God. Father, I need help on this area in my life. Olúwa, mò ń fẹ́ ìrànlọ́wọ́ lórí nǹkan báyìí lórí ayé mi. Ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ tí kì í dojú ti ayé ẹni. That the helper that never put no one to shame. Ìrànlọ́wọ́ ńlá èyí tó tán ìṣòro mi. That help that will remove all my problem. Ìrànlọ́wọ́ ńlá tí ó gbé ayé mi dìde. That help that will lift me up. Ìrànlọ́wọ́ ńlá tí ó nu omijé mi nù. That help that will wipe away your tears. Olúwa, fún mi ní àdúrà yìí. Father, give to me in this prayer. Ìrànlọ́wọ́ yẹn lórúkọ Jésù. Mo bá ìrànlọ́wọ́ bá. I'm here for this help, O God. Olúwa, ìrànlọ́wọ́ yìí mo bá wá. I want you to begin to tell the Lord right now and I will pray for you. Lenda yaba bo kò ṣàǹdè yaba. Béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn. Kò dó mi ó ṣàtẹ́lẹ̀ mo kò ta yaba. Olúwa, ayé àwọn èèyàn ń fẹ́ ìrànlọ́wọ́ ńlá rẹ. Gbogbo làbá kò tó lè máa ó ṣàdélé mo kò tó lè à. Lèkétèlé mo kò tó lè máa kó ṣàdélé bá kó ta lè à. Andalaba kó ó dán kí Ọlọ́run kó gbé o àkókò tó fún ògo kó dìde nínú ayé rẹ o. It's time for the glory of God to shine in your life. Ìrànlọ́wọ́, mo fẹ́ ìrànlọ́wọ́ lórí ọmọ mi ní. I need help in the life of my children. Is that where you are trusting God for? Níbo ló ti fẹ́ ìrànlọ́wọ́ yẹn? What the help do you need before the Lord? Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, ìrànlọ́wọ́ yẹn jẹ́ rí ìrànlọ́wọ́ ìgbà. Olúwa, ṣàánú fún mi. Mo fẹ́ ìrànlọ́wọ́ lórí iṣẹ́ mi. Àdúrà àwọn èèyàn yìí kó gbà. À ń fẹ́ ìrànlọ́wọ́ sẹ́. Let your life receive that help. Ìrànlọ́wọ́ yẹn kó dìde fún ayé yẹn. Ojú ò gbúdọ̀ tì yín. Àdúrà yín kó gbà. Ọ̀run kó nomijé yín nù. Líkàtólì àbẹ̀ òsìké. Kòndálì máa kó parúpàtẹ́. Lèzòdòbò kó papọ̀ sọ̀tọ́lì àbẹ̀wò. Làkèndoloboko sẹ́ndìlẹ̀bò. Làkàndélébò kàpá. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé rẹ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé àwọn èèyàn yìí. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Ojú ò gbúdọ̀ ti ayé mi o. Ojú ò gbúdọ̀ ti iṣẹ́ mi o. Ojú ò gbúdọ̀ ti ayé ọmọ mi. Ayé àwọn èèyàn kó rí ìrànlọ́wọ́ yẹn gbà. Ó tẹ wọ ojú Ọlọ́run fún ní àdúrà yìí. Olúwa kó dáhùn. Let God answer speedily. Let heaven grant you the desires of your heart. No delay, no deny, no more holding back, no more failure in your life. Ojú ò ní tì ọ́. Ohun tó sọ ní àṣálẹ́ yìí níwájú Olúwa, ọ̀run kó dá sí, ọ̀run kó gbé lé ọ lọ́wọ́. Ilẹ̀kùn ayọ̀ rẹ kó ṣí, ilẹ̀kùn ògo rẹ kó ṣí. Ẹ rà àánú gbà, ẹ rógo gbà, ẹ rà àánú gbà, ẹ rógo gbà, ẹ rí ìrànlọ́wọ́ yẹn gbà ní orúkọ Jésù. Àdúrà yín gbà. Olúwa ṣí ọ nínú. Gbogbo ìdíwọ́ kó kú o, gbogbo ìdènà kó kú o, gbogbo alágbára nǹkan kó tẹrí wọn bá ní orúkọ Jésù. Let your doors open. Ó yẹ ẹ rí ìrànlọ́wọ́ yẹn, ẹ rí ìyanu yẹn, ẹ rí ògo yẹn. Receive that help tonight ní orúkọ Jésù. Ọ̀run kó dáhùn lórí ìbéèrè yẹn. Ọ̀run kó parí iṣẹ́ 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 yẹn. Ayi masaida. Thank you, my daddy. In Jesus' name we pray. Mo mọ̀ pé ilé tí wọ́n tó ohun tí mo fẹ́ sọ yìí, mo rí ilé kan tí mò ń gbà ṣe gbà wọ́n kun ilé yẹn. Ilé yẹn ó fẹ́ dàbẹ́ pé funfun ni wọ́n kun ilé yẹn, like white. I know there is white all over, even though as I'm looking at it, I have a white around me. Hallelujah. But ilé yẹn ó fẹ́ dàbẹ́ pé funfun ni. There's white in that house. Ah, pastor ìwòlẹ̀ wa ń sọ. But ilé tí mò ń wò yìí, mi rò pé style yẹ, style yìí, Mi rò pé ó wà níbi Western world bí ní kó jẹ́ Africa. I might be wrong what I'm saying. No, hallelujah. Ṣùgbọ́n funfun ni mò ń wò, like a white house. Mo gbàdúrà funfun funfun, white white. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ nílé rẹ̀. Ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ nílé rẹ̀. Àánú Ọlọ́run kó dájú fún ọ lónìí. Ẹwà Ọlọ́run kó bú jáde ní ọ̀nà rẹ gbogbo. Ẹwà Ọlọ́run kó bú jáde nínú Ọlọ́run nínú ayé rẹ gbogbo. Ìyanu kó ṣẹlẹ̀. Bí ìfẹ́ tí ń ṣe ọlá, ẹgbọ́n tí ẹ lísìn o. Bí ìfẹ́ tí ń ṣe ọlá, mò ń sọ̀rọ̀ nú ẹ̀ ni o. Bí ìfẹ́ tí ń ṣe ọlá, ọlá Olódùmarè kó jáde nínú ayé rẹ, kó farahàn. Ọlá Olódùmarè, bí ìfẹ́ tí ń ṣe ọlá, mò ń sọ̀rọ̀ ní ìfẹ́ Olúwa lórúkọ Jésù kó jáde nínú ayé rẹ, kó farahàn, kó farahàn ní ọ̀nà rẹ. Let it manifest in every areas of your life. Ògo Olúwa kó bú jáde, ojú ò ní tì ọ́. Gbogbo ẹni tí ayé fi sínú ìgbèkùn tó wọnú àdúrà yìí wá, in anyone that is in bondage, mo sọnù agbára májẹ̀mú àti inú agbára májẹ̀mú tó fi rán mi níṣẹ́ o. Lórúkọ àtàṣẹ rẹ̀ ni mo pèdè lónìí. Gbogbo ẹni tí ayé fi sínú ìgbèkùn, in anyone that is in bondage, gbogbo ẹni tí ayé fi sínú ìgbèkùn tó wà ní àdúrà yìí, mo sọnù agbára ẹni tó rán mi níṣẹ́, ẹni tó ní kí n máa lọ nínú ohun yẹn, mo dúró lábẹ́ májẹ̀mú yẹn, mo dúró sí ní orúkọ Jésù. Mi ì sì sọ bẹ́ẹ̀ ni mi ì sì sì wí, torí pé òun ló sọ fún mi. Makaili makoba usata likadoli usadele bokopelia. Gbogbo ìgbèkùn náà kó kú ònú ayé rẹ̀. Let it pack the load and consume by fire, and consume by fire, and consume by fire, and consume by fire, and consume by fire. Àṣẹ Ọlọ́run ni mo fi sọ. Mi sọ ní ohun ara mi. Mo sọ nú agbára májẹ̀mú Ọlọ́run ni. Mo sọ nú agbára ẹni tó sọ fún mi ni. Mẹkálí makuta kálíàdà kò lè ra ó sàkúndà làbàkàtẹ. Ohun Olúwa ni mo sọ lèkété lè bòkòsà. Mi sọ ohun ara mi. Tó bá rí bẹ́ẹ̀, ní orúkọ Jésù, gbogbo ìgbèkùn àṣetì, gbogbo ìgbèkùn àrọ́mọbí nítorí àdá àìrí ìrànlọ́wọ́, àìrí ògolo lèkétòlí makata, in any bondage that enemy have put your life, I stand by the mandate of heaven and by the authority of him, ní orúkọ Jésù, kó parẹ́. Ò ní rí ìgbèkùn yẹn mọ́. Ó gbiná sọnù. Ìkàdóyà, ó dẹni òmìnira. Lókòtòlìbàsídìà, ó dẹni òmìnira. Ìṣẹ́gun rẹ dé, ojú ayọ̀rọ̀ sórí ayé rẹ sẹ́. Mìdọ́ọ̀lì kòtòlìbàṣà lẹ́kòtòlìbàkàtà, kò lẹ́nu ọpẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ jẹ́ tó ló tí o tó lówó ò ní gbà. Ní orúkọ Jésù, ọ̀run kò ṣe mọ́ṣẹ́. Idà Olúwa, idà ìṣẹ́gun fún ẹni tó sọ pé òun ò ní gbà kókó lọ, fún agbára òkú tó lóun ò ní yànda. Idà Olúwa, idà ìṣẹ́gun lórúkọ Jésù kó tẹ̀ wọ́n rì, kó dẹni òmìnira, kó dẹni ìṣelógo, kí ẹ̀rí rẹ kó pọ̀. Let your testimony be great. So shall it be. In Jesus' name we pray. Amen. Can I hear that amen? Amen. Can I hear that amen? Amen. Hallelujah. Let's put in mind that the prayer continue. I will not be better tomorrow or tonight. Hallelujah. That's up to God. Hallelujah. And also, as I've been saying it, let me put it there. So those that if you are, if you there's a program coming up in Nigeria in let me see, in March. No, is it March? Okay, yeah, March 15, 16. So if you are in Lagos area and just you can text me so I can give those. You can, the program is coming, just know, so you can get the details because the details not there. So you can be part of the group, whether you want to know more details about the program. So if or any family that you want to attend with the, so that's the number. So when the flyer comes, you can able to get details, but you can for 15, 16 by God's grace. And I know that the Lord Jehovah God will do. And also you also everyone pray the Lord should take over. Kí Ọlọ́run kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, kí májẹ̀mú rẹ̀ kó ṣẹ. And also for the rest, I know let's I'll be saying let's go back to the assignment we have before COVID-19. So every group, you can chat, the leaders of the group begin to chat on it, and let's go back to it. That's the main assignment I've been saying to us.
This is good, but let's put that to work and we see the hand of God. Hallelujah. Mọ̀ pé Ọlọ́run yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. So gbogbo tó bá dààmú ọkàn rẹ ni Ọlọ́run yóò yanjú, torí òun ló fẹ́ ṣe, yóò sì ṣe nínú ayé rẹ. So that's the number you can text your number, or so I can add it. You can join the when the flyer comes, so you can have it and you can have more details on that programs. And I know that Lord Jehovah God will do great things in your life. Ohun tẹ́ ẹ ti sọ níwájú Olúwa kó di àṣẹ o, kó di mímọ̀ fún yín, kó Olúwa kó yọ ọmọ ẹ sí mọ́. Let God, Jehovah God, sanctify that water. Let that water bring blessing over your life in the name of Jesus. Let that water bring glory over your life in the name of Jesus. Let that water turn things around for you. So shall it be in Jesus' name. Our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Oore ọ̀fẹ́ yẹn pọ̀ fún ọ, lọ ṣe rere kẹ́sì padà pẹ̀lú ẹ̀rí. God bless you. Bye bye.